Good evening, good morning, my people. I'm welcoming you back to my channel. This is your girl, Mashola Gist TV. I am here again with another gist, and the gist for today is that Kábíyèsí àti Eliza wọ́n sọ fún Mariam wípé kó máa lọ sí outside palace o. Ṣé ẹ mọ̀ pé Prince Ifá man ó ti ní kí Mariam àti Ashley kó lọ máa gbé outside palace. Wọ́n ní kò sí ìjà tí Mariam ò jà tán. Wọ́n ló jà, ó fa Queen Dr. Elizabeth àti Queen Naomi, ó fà wọ́n báyìí pọ̀ ni. Wípé kò sí ìjà tí ó jà tán. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká gbọ́ gist tèmi. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell so that whenever I post any gist, you can get it. To my old subscribers, I say thank you. God Almighty will bless you. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ̀yin èèyàn lé, Mariam ni o, wọ́n ló já o, wọ́n ló falẹ̀ ya pẹ́rẹpẹ̀rẹ nítorí pé kábíyèsí ní pé kó máa lọ sí outside palace. Wọ́n ló lóun ò ní lọ sí outside palace o. Wọ́n ní five bedroom house tán rà yẹn, àwọn ni wọ́n máa lọ gbé bẹ̀ fúnra wọn. Pé torí òun ò níbi tó òun máa lọ gbé, òun ò níbi tó òun máa lọ. Kò sí nǹkan tán lè ṣe, òun ò lọ anywhere. Allegedly ní nǹkan tá a gbọ́ ni o làwa sọ fún yín. Wọ́n ní kábíyèsí ní ṣé òun ló fẹ́ àwọn ni àbí àwọn ni àwọn fẹ́. Wípé kò sí nǹkan tó lè ṣe, wípé ó ní láti lọ sí ibi táwọn ní kó lọ. So wọ́n ní bí kábíyèsí ṣà ṣe sọ fún nìyẹn pé wàhálà. Ní kábíyèsí sọ fún wípé wàhálà ẹ̀ ti pọ̀ jù, wípé ṣé òun nìkan ni ìyàwó táwọn kọ́kọ́ máa fẹ́ láyé àwọn ni. Pé kí ló dé tó yẹ pé ó hate Queen Naomi so much. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí pariwo nìyẹn. Òun nìkan kọ́ ló ń hate Queen Naomi o. Àwọn tó hate Queen Naomi pọ̀ ní palace yẹn. Ìkà ni most of àwọn tí kábíyèsí jókòó tì, tí wọ́n rò pé èèyàn gidi ni wọ́n. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan fún Mariam, bó ṣe máa ń parọ́ mọ́ àwọn èèyàn nìyẹn. Ó máa máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ so that kábíyèsí á máa ronú, wọ́n ní lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Ah! Ẹ rántí ìgbà tí wọ́n fẹ́ lé kúrò ní palace the first time tó bẹ̀rẹ̀ sí táṣìírí gbogbo àwọn ẹ̀gbọ́n kábíyèsí, àwọn ìjòyè, àwọn lọ́balọ́ba, àwọn elder, gbogbo wọn. Ó mọ bó ṣe ń plan nǹkan. Ó mọ bó ṣe ń plan nǹkan o. Wọ́n ló ní láyé láyé òun ò ní lọ anywhere, pé kò sí nǹkan tí wọ́n lè ṣe. Kábíyèsí dẹ́ ni kò lè try. Wípé this time around o, she is going to outside palace. Wípé kò sí nǹkan tó lè ṣe. Ó ní láti kúrò nínú palace àwọn ni. Pé ṣáwọn làwọn fẹ́ ní ìyàwó ni, àbí òun ló fún àwọn níyàwó. Wípé àwọn ò tí è fẹ́ gbọ́ pé òun ò ní lọ sí outside palace yẹn, àwọn ò fẹ́ gbọ́. Bàbá yẹn, Prince yẹn, bàbá onífá yẹn, ó tú àṣírí Mariam o àti Ashley o. Ah! Ó ní gbogbo nǹkan tí bọ̀bọ́ guard yẹn sọ. Ó ní wọ́n ní Mariam àti Ashley náà ṣe. Allegedly ni o. Nǹkan tá a gbọ́ la wá sọ fún yín o. Ó tú àṣírí wọn seriously ní pé ah! Nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ pé so pé kí wọ́n má tiẹ̀ try ẹ̀ rárá ni. Pé kí ló dé? Wípé á dẹ̀ máa sọ, á máa sọ pé kó máa move lọ sí outside palace. Pé òun ò ní ibi kankan tó ń fẹ́ lọ o. Pé kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. Kò sí èèyàn kankan tó sọ pé ó ṣe nǹkan báyìí tó máa sọ pé ó ṣe. Ó máa máa ní gbogbo wọn ló ṣe ni. Tó bá ti sọ pé ó ṣe nǹkan báyìí, ó máa ní à gbogbo àwọn tó wà ní palace ni ò nífẹ̀ẹ́ Queen Naomi o. Ìkà ni gbogbo wọn o. Ìwọ ńkọ́? Ó ní ever sọ pé ó ṣe nǹkan báyìí. Àfi kó máa sọ pé àwọn èèyàn gbogbo wọn ló ṣe. Ìwọ àti Ashley. Ah! Ó yẹ kí ẹ jọ máa gbélé kan náà ni ẹ ríra yín mú. So wọ́n ní bí kábíyèsí ṣe sọ fún nìyẹn pé no, àwọn ò lè ever jẹ́ kó gbé palace mọ́ pẹ̀lú gbogbo àwọn atrocity tó ti commit. Wípé kó yá kẹ́rù ẹ̀, kó lọ gbé, kó lọ sí ilé táwọn rà fún. Pé kó lọ sí ilé táwọn rà fún, pé enough is enough. Pé àwọn ò lè tolerate anything from him anymore. Tí ojú kábíyèsí rí lọ́wọ́ Mariam, wọ́n lè ròyìn. Wọ́n lè ròyìn rárá. Ní ìsìn báyìí, ojú wa tì ẹ́.
Elizabeth òun ló máa ṣọkọ fún ẹ. Nítorí pé ó ṣe ìkà sí Queen Naomi, ó dìtẹ̀ mọ́ wọn. Ó ní láyé kò ní wọnú palace wá tọ́jú ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, àtọmọ ẹ̀. Ó dìtẹ̀ mọ́ Queen Naomi láì ṣebi fún ẹ. Ah! Ní ìsìn báyìí, ẹ̀san wá dé, ò wá lè take ẹ̀, ó wá ń rojọ́, ó wá ń ronú. Anyway, ẹ̀yin èèyàn lé, wọ́n ní pé kábíyèsí ní kó kó lọ sílé ẹ o, wípé kó máa lọ gbé bẹ̀ o, wípé kò sí nǹkan tó lè ṣe o, ibẹ̀ yẹn ló máa lọ o, wípé kò lè bá wọn gbé palace o, wípé enough is enough, wípé àwọn ò lè tolerate ẹ̀ mọ́ láíláí. Wọ́n ní bí ó ṣàṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn, pé kò sí nǹkan tí ò sọ tán. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti ń sọ̀rọ̀ báyìí, kò kí ń lè control ẹnu ẹ̀. Wọ́n ló sọ̀rọ̀ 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 pé ó ní láyé láyé ilé tán rà yẹn, fúnra wọn náà máa lọ gbé bẹ̀, fúnra wọn náà máa kó lọ síbẹ̀ láyé láyé, òun ò ní gbà. So gist tá gbọ́ níta ní ká wá sọ fún yín, ẹ̀yin èèyàn, ẹ ṣé gan. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń subscribe kò ní kàn sálẹ̀ àpò. Ní ọlá Ọlọ́run, òkè òkè lọ́lá yín á máa lọ o. Thank you so much for your support. Thank you for your love. I love you too. God will bless you. Please make sure you share this video, like and subscribe. God Almighty will bless you. Thank you so much.